Hello, our people. Màdó o. A kí gbogbo yín o. Ẹ kú, a kú ọdún, a kú ìyèdún. Ẹ̀mí á ṣe púpọ̀ o. Nǹkan tí mo mú wá fún yín ní wákàtí ni pé, Sunday Igboho, Chief Sunday Igboho, ó ti gbáradì. Ó ti dúró tán pátápátá, pátápátá pé, à, nǹkan tó bá máa gbà la máa fún. A gbọdọ̀ máa wo ara wa níran báyìí. Yorùbá Nation, no going back. Ẹ má jẹ́ kí a sùn gbàgbé. Ẹ jẹ́ kó olúkálùkù wa jí nínú oorun wa. Ṣé rí ìgbáradì Yorùbá Nation yìí? Ẹ má fi pé bóyá ẹ jẹ́ ká ṣe, ká yè fi àsìkò sígbà kan, ká tún fàsìkò sígbà kan. A gbọdọ̀ dull ara wa o. Yorùbá Nation, no going back. Bí Sunday Igboho ṣe ké gbàjarè pé gbogbo àwọn obìnrin, ọkùnrin, àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn Yorùbá tòótọ́, kì í ṣe àwọn counterfeit, counterfeit. Èyí tó máa sọ léni ọ̀tọ̀, èyí tó máa sọ lọ́la ọ̀tọ̀. Wọ́n máa sá kúbẹ́kúbẹ́, wọ́n á lọ máa bá àwọn tó máa fi owó máa dí wọn lẹ́nu. Wọ́n máa sọ kátikàti, àtàgbà wọn àtọmọdé wọn. Torí nǹkan tó fẹ́ jẹ kò ṣe kán gbọ́. Wọ́n á lọ bá Tinubu, wọ́n á lọ bá gbogbo àwọn aṣèbàjẹ́ tó wà nílẹ̀ Yorùbá. Wọ́n lọ máa ń bá wọn, kán lọ máa fi owó máa dí wọn lẹ́nu. Àwọn tó sọ pé Yorùbá Nation ní ṣe ṣe, lágbára Ọlọ́run, ẹ̀yìn ẹ̀ náà ti máa ṣe. Nígbà tá a ti ń bẹ̀ yín pé kẹ́ support, kẹ́ support, kẹ́ support. Ẹni tó bá support, tó sọ pé kí ni, báwo ni ti Yorùbá Nation, báwo ni tí wọ́n ṣe jẹ́, ẹ̀yìn ẹ̀ náà ti máa ṣe. Kì í ṣe pé o, because a ti ń ké, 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 a ní lajú wálẹ̀ kí tàlùbọ́ kó wọ́. Nǹkan tí Sunday Igboho, nǹkan tó mean tó fi ní kí gbogbo àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbà tó jẹ́ original ọmọ Yorùbá, kí gbogbo kálukú wọn kan tú yáyá, kan tú yáyà, kí gbogbo wa ká ṣe rally, ká fi ẹ̀dùnnú wa hàn pé, à, nǹkan yìí ó dàbí pé a ti ń tutù jù nínú gbogbo wàhálà rògbòdìyàn Yorùbá Nation. Kí ló dé? Ẹ jẹ́ ká gbáradì, ká gbáradì o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká relax jù o. Ẹ má jẹ́ ká relax jù. Ẹ má jẹ́ kí gbogbo àwọn ìwà kòbákògbé, àwọn kan fà sẹ́yìn, àwọn kan sún síwájú, àwọn kan fà sílẹ̀, àwọn kan fà sókè. Ẹ má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Sunday Igboho ó ti ké gbàǹjarè pé kí ni àwọn ọmọ Yorùbá ń ṣe? Ẹ dìde lógúnlógún, ẹ dìde lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ ká ṣe rally. Ẹ jẹ́ ká ṣe rally torí gbogbo stain yìí ti pọ̀ jù. Gbogbo àwọn ilé ní ìsọkúsọ, ìsọkúsọ ti pọ̀ jù nítorí nǹkan tí a fẹ́ jẹ. Ṣe bá àwọn Igbo ti gbáradì. Wọ́n fẹ́ wọ́n kọ àwọn Igbo tí wọ́n ti stand, wọ́n ti stand by. Devil like it or not, they've already stand by, they've already gone. Ká má tí sọ pé Yorùbá, tí Yorùbá náà bá, Yorùbá wá sọ pé àwọn náà àṣẹ Ọlọ́run náà fẹ́ máa ṣe smẹ̀smẹ̀. Yorùbá ò gbọdọ̀ ṣe smẹ̀smẹ̀ o. Torí àwọn gangan ni igi gangan. Mo gbọ́ pé àwọn Haúsá náà sọ pé kí ló ṣubú tà wọ́n. Pé àwọn náà nílé sọ pé káwọn fẹ́ relent o, àwọn náà máa dìde. Nígbà tí Yorùbá ti lọ, Haúsá tí Igbo ti lọ, kí làwọn Haúsá fẹ́ máa dúró ṣe? Ojú gbogbo yín, ojú gbogbo wọn máa já. A máa wo àwọn tó máa kù. Àwọn oníbàjẹ́, àwọn ìkà, àwọn ìkà èèyàn. Wọ́n náà fẹ́ dúró. Àwọn Fúlàní tó wá láti from nowhere. Wọ́n fẹ́ máa fọwọ́ lálẹ̀ fún wa nílùú wa. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó lóyin tó ní wàrà lóyin. Gbogbo àwọn tó, ó ní sí pẹ̀lú bí Tinubu ṣe ń pariwo, bí Tinubu ṣe ń ṣe kárí mi, bí Tinubu ṣe ń ṣe tó ṣà ń kó sí, tó ń feed wọn ní rẹpẹtẹ. Àwọn North. Kò sí nǹkan tí Tinubu ò fi tẹ́ wọn lọ́rùn. Wọ́n jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n sọ pé ẹni Yorùbá, ẹni Haúsá ni o, Haúsá ni bí Fúlàní.
Ó ní kò gbọdọ̀ máa trust àwọn Yorùbá. Tẹ bá rí bó ṣe fẹnu ṣáta Yorùbá. Ó ní Yorùbá pé tí wọ́n bá sọ pé káàárọ̀, pé kẹ́ lọ wo time, pé ẹ káalẹ́ ni, because pé chameleon ni wọ́n. Wọ́n máa ń dà yàn. Pé so pé 2020, pé tí Tinubu bá ti lo tenure ẹ̀, pé wọ́n gbàdúrà kí Yorùbá kankan kó tún padà wá láti wá ṣe president nílùú. Pé kò sí pé wọ́n ò ní gbà kí president, kí àwọn Yorùbá wọ́n tún wá ṣe president orílẹ̀-èdè because they are too trickish, they are too, wọ́n wà trustworthy, wọ́n wà ṣe kíni. Tẹ bá rí Hausa fúnra, a ní ṣó tán. Ẹ má yà jẹ́ ká gbáradì because nígbà tí àwọn Hausa gan pàápàá tí ń bá wa jà. À ń sọ pé Igbo sọ pé kíni kan Igbo, pé àwọn Igbo ló, ṣé àwọn Igbo, nǹkan táwọn Igbo mean kò tó nǹkan táwọn Hausa mean. Àwọn tá ń fún lóúnjẹ, tá tún feed, tá tún bá wọn ṣe, tá ń bá wọn ṣe pọ̀pọ̀ ṣìnṣìn, ṣe náà tún sọ pé ṣe là ń dà wọ́n. Wọ́n ní Yorùbá ń dà wọ́n. Kí wá ní ìtumọ̀ gbogbo effort bàbá Tinubu? Kí ló effort ẹ̀ nínú Yorùbá, nínú àwọn Yorùbá nation? Kò sí ní Yorùbá nation. Ó tún sọ pé òun fẹ́ fún rẹ̀ fún àwọn Hausa. Àwọn Hausa náà tún ń ṣátẹ̀, tó ń criticize ẹ̀. Pẹ̀lú bó ṣe ń ṣe fún wọn, tó forí ṣe, tó fọrùn ṣe, tó ń pump owó fún wọn tó ń ṣe. Still wọ́n yìí ń rí fault ẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ bàbá Tinubu yẹn ní dáadáa. Ìyẹn àwọn people, àwọn bá Hausa ni wọ́n bí Fúlàní, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa. Pẹ̀lú bó ṣe bribe wọn tó, bó ṣe feed wọn tó, bó ṣe fún wọn lówó, bó ṣe pump owó tó fi wọ́n ṣe number one because bàbá Tinubu, a mọ̀ kò hùwà ọmọ Yorùbá. Ó hùwà bá àwọn Hausa. Àwọn Hausa ló ń ní àwọn family ẹ̀. Àwọn family ẹ̀ tó jẹ́ Hausa kẹ̀dẹ̀ rèé. Àwọn náà tún fẹ́ ṣe pa. Ah, tẹ bá rí bí Hausa yẹn ṣe sọ̀sọkúsọ sí bàbá Tinubu ńjọ́ yẹn, ó máa dùn mí. Ní ìjẹta yìí náà ni. Mò ń wò lórí screen, mo ní ẹ̀, ìyẹn ẹ̀yin náà. Ah, mo ní ilé ayé yìí le o. Tó ń fẹnu ṣáta bàbá Tinubu, tó ń fẹnu, ó ti ẹ̀ bú gbogbo Yorùbá entirely. Ṣé ìyẹn la máa sọ pé a fẹ́ dúró ní Nàìjíríà? Yorùbá nation, no going back. Àwọn gangan gangan ni igi gangan. Ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa ká túyáyá, ká túyàyà, ká gbáradì, ká gbáradì gidi gan. Ẹ ṣáà rí nǹkan táwọn Igbo ṣe. Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n ti dá dúró. Àwa náà gbèrò dá dúró. Agbára Ọlọ́run. A ṣe é ṣe fún Yorùbá. A ṣe é ṣe fún wa láti dá dúró. Ilé Sunday Igboho, Ọlọ́run á dá ẹ sí fún wa. Ẹni bá sọ wípé Yorùbá nation pé à ní gbà àbí kò ní ṣe ṣe. Ẹ̀yin ẹ̀ náà tí máa ṣe o lágbára Kristi ọba ìyanu. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, kẹ bá wa like ẹ, kẹ dẹ̀ bá wa distribute ẹ, kẹ subscribe, kẹ bá wa fi ìtókù sínú comment section. Ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa. Ẹ ṣé o. Yorùbá nation, no going back. Sunday Igboho, King Sunday Igboho, up, Ọlọ́run á jẹ́ ó ṣe ṣe fún ẹ gbogbo àti gbogbo. Kóìkí, you are well done torí mo máa ń rí gbogbo akitiyan tó ń ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. A rí Yorùbá nation wa gbà. In Jesus' name. Amen.